Safe and sustainable energy remains a key growth accelerator across the globe, just as agriculture remains a central pillar for rural and urban development. The stark reality in rural, unserved communities across Nigeria clearly shows the myriad windows of opportunities and possibilities to catalyze socio-economic growth through agricultural productivity.
The Energizing Agriculture Program has been conceptualized to go beyond just looking at communities and electrifying them. So in essence, it goes beyond just lighting communities, and we're trying to see how people within the community can sustain the intervention we take to them. We would go to communities and we would want to see if there are presence of businesses. We want to see if they are farming, and if they're farming, what is the output of that farming venture, and how do they process their produces, how do they store them? And within all of these segments of the value chain, we try to see where gaps are. We try to see if there are leakages and try to block them.
Through the Energizing Agriculture Program, EAP, the Rural Electrification Agency, REA, in partnership with the Rocky Mountain Institute, RMI, and the Global Energy Alliance for People and Planet, GEAPP, are at the forefront of strengthening the nexus between clean, sustainable energy and agricultural productivity by exploring and exploiting the potentials for energy efficiency technologies across the agricultural value chain using innovative, renewable energy solutions and sustainable business models.
Orúkọ mi ni Ọba Muraina Ganiyu Àyìnlá, Oníláìgẹ́ tìlú Láìgẹ́, Ọ̀yọ́ State, Sùúrùlérè Local Government. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ pàtàkì tá a yàn láàyò ńlẹ̀. À ń gbin kajú, à ń gbin kòkó, à ń gbin obì. Àìníná ńbí ń jẹ wá ńyà. Léyìí tó jẹ́ pé à ń forí rọ ni. Kọ́lọ́run má jẹ́ kọ́rùn ó pa, kọ́lọ́run má jẹ́ kórí ó pa, àbí bó la wí, à ń forí rọ ni. Ìlú tí ò bá síná, oore ọ̀fẹ́ ò lè wọbẹ̀.
It is significant for this community because I would say from inception they have no touch of electricity. A lot of people left this community because there's no electricity. And to my greatest surprise, there are graduates in these communities with full potential to explore and to increase production.
If you look behind me, you would see there are women trying to, I think their business is producing palm oil. But if you look at the entire value chain of what they do, they start with boiling these palm kernels, and then they come to this very machine behind me that is used, a diesel-based machine that is used in grinding and crushing these palm kernels. And they take it to a pit where they sieve it, and the whole process means they have to go back and boil it using biomass and firewood, essentially. These are the kind of things we're trying to optimize and make more efficient at the end of the day.
The power supply has make the productivity of our groves and the likes very poor and low. Let me say, it has made the productivity low and even affects our life, living lifestyle here.
My name is Esther Jackson. I'm from Benue, and I came to this Laege with my husband. My husband is doing a farmer. Also myself, I used to do a tailoring, and I need a light in this village of Laege to help myself in my work.
Orúkọ mi ni Adékẹ́mi Oyèdèmí. Mò ń gbé ní ìlú Ọláìgẹ́. Mo fẹ́ ọkọ ní ìlú Ọláìgẹ́. Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ àgbẹ̀. Mò ń dáko ẹ̀gẹ́, mò ń ṣiṣẹ́ epo. Iṣẹ́ epo tá à ń ṣe yìí, ọwọ́ là fi ń ṣe é. Tá a bá rí iná, yóò tún jẹ́ kí iṣẹ́ yẹn kó lè pọ̀ sí i láti jẹ́ àǹfààní fún èmi àti ìdílé mi. Iná tí kò sí yìí kò jẹ́ kí wọ́n affect wa níbi iṣẹ́, kò jẹ́ kí iṣẹ́ wa kó jẹ́ ìdàgbàsókè, kò jẹ́ kó lọ síwájú láti mọ́ tún lè gba àwọn èèyàn láti bá wa ṣiṣẹ́ ìgbà tí kò sí iná. Tẹ́ bá lè fún wa ní iná yìí, inú wa bá jẹ́ dùn gan, àbá jẹ́ jẹ àǹfààní iṣẹ́ yìí ó bá tẹ̀síwájú fún èmi àti ìdílé mi àti inú ìlú Ọláìgẹ́ tí mò ń gbé.
Iṣẹ́ ẹ̀rọ ni mò ń ṣe.
Mo sì tún dáko. Mo need solar yẹn gan, ó wúlò fún mi ní ilé ẹ̀rọ torí epo tí wọ́n, diesel ni mò ń lò. Epo tí wọ́n, owó tí mo sì ń gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn affect wọn. Tí mo bá rí solar yẹn, owó yẹn náà máa tún wálẹ̀ díẹ̀ fún àwọn èèyàn.
Iṣẹ́ oko ni à ń ṣe. Nínú iṣẹ́ oko tá à ń ṣe náà là ń ti ń gbèrò pé ká máa ta ọjà wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ara jẹ́ẹ̀lì, àwọn jẹ́ẹ̀lì tààrà nígbà tá a rí i pé owó epo ń sọ ọ̀fẹ́ máa ń sọ téjì wá láì ra small solar. Ìjọba àpapọ̀ bá lè fún wa ní solar ńlá tí ó gbé business wa tí ó fi máa tẹ̀síwájú tó rọ́pọ̀ ní ibòmíì tá tún fẹ́ yà sí, àmọ́ agbára iná tá a ní kò gbé. Àìní bí iná yẹn ló jẹ́ gbogbo àwọn tó kọ́ sí ọwọ́ náà lùi ló jẹ́ kí wọ́n jáde. Tí kíní yìí bá ti lè wà ní ìsìn, gbogbo àwọn tí wọ́n kọ́ṣẹ́ tó jáde yóò mú kí wọ́n darí wálé. Láti darí wálé wọn, ìlú yóò tún máa fẹjú sí náà ni.
Bí mo ṣe wà yìí, èmi nìkan ni mo ń lo generator. Mo sì ń lo epo 23,000 láàrin ọ̀sẹ̀ lórí generator tí mo ń lò. Mo sáré pé ẹ̀yin náà gbà pé iná ni kọ̀ǹpútà, iná là fi produce nǹkan kọ̀ǹpútà. So àìríná kò jẹ́ káwọn ọmọ ọwọ́ tẹ́gbẹ́ bí ará ìgboro.
Sincerely, if this project was being impacted here and it's being mounted here, I'm very sure it will boost the economy of this area.
Leveraging data, clean energy innovations, and sustainable business models, the Energizing Agriculture Program is designed to harness development potentials in last mile communities, mitigating the adverse effect of energy poverty on agricultural productivity.
My experience doing electrical load survey and energy audits in rural community is one, explore potentials. Two, to take energy loads so that we don't overcalculate or undercalculate the kind of energy to be deployed. We've touched households, went house by house. We look at productive use equipment, which is the palm kernel crusher, palm kernel processing machines. We have the grinder, and we have gone to the hospitals. We check the facility that may eventually come on board when the electricity is provided.
So by cutting these leakages, by closing these gaps, we're improving their lives. We're reducing the labor that they have to undertake, but we're also making sure that the economics is improved generally.